Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ti ṣe àfihàn olùdíje fún ìdìbò gómìnà lábẹ́ òṣèlú All Progressives Congress, Sẹ́nitọ́ Solomon Ọlámilékan Adéọlá, àti igbákejì olùdíje rẹ̀, Ayaba Kudiratu Abiodun Adégúnwà Balógun, sí àwọn ìgbìmọ̀ lọ́balọ́ba Ìjẹ̀bú. Àfihàn yìí wáyé ní ààfin Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde, tó sì jẹ́ ara ìbẹ̀wò sí ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba síwájú ìdìbò gómìnà tí ó ń bọ̀ ní ọdún 2027. Anthony Gadonu jábọ̀ ìròyìn, ẹ gbọ́ látẹnu rẹ̀.
Nígbà tí ó bá àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tó wà níjókòó náà sọ̀rọ̀, Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ lórí èròǹgbà rẹ̀ láti yan Aṣòfin Àgbà Adéọlá Yáyì ní nípasẹ̀ òdodo àti ìgboyà tó ní, léyìí tó sì fi kún wípé láti ìgbà tí wọ́n ti dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀ ní nǹkan bíi 50 ọdún sẹ́yìn, ẹkùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn ni ò tí fa gómìnà kalẹ̀, léyìí tó sì ń rọ àwọn tó wà níbẹ̀ wípé àsìkò ti tó, tó sì ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ wọn àti ìwúrí láti ọ̀dọ̀ àwọn orí adé tó wà níkàlẹ̀. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ò ṣaláì ṣe àfihàn òǹdíje dupò igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ní Alhaja Kudirat Abiodun Adégúnwà Balógun fún àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tó wà níbẹ̀, lẹ́yìn tó sì bẹ̀bẹ̀ fún ìwúrí fún àṣeyọrí wọn nínú ìdìbò ọdún 2027. Nínú ọ̀rọ̀ Aṣòfin Àgbà Adéọlá Yáyì níwájú àwọn lọ́balọ́ba tó wà níbẹ̀ ni ó ti jẹ́jẹ̀ẹ́, èyí tó sì fi ṣe ìdánilójú fún wọn wípé òun yóò gùn lé àtẹ̀gùn ìmúdàgbà ohun ìgbélárugẹ ọrọ̀ ajé ìpínlẹ̀ Ògùn èyí tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún ń bá bọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lórúkọ àwọn orí adé tó wà lórí ìjókòó, adelé alága ìgbìmọ̀ lọ́balọ́ba Ìjẹ̀bú tó tún jẹ́ Orímọlúsì Ìjẹ̀bú Igbó, Ọba Lawrence Jayọba, fi àmọ̀dájú rẹ̀ hàn fún Gómìnà Abíọ́dún fún ti ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ wọn orí adé ọ̀hún ìlẹ̀kẹ̀ fún Aṣòfin Àgbà Adéọlá Yáyì nínú èròǹgbà rẹ̀. Àwọn orí adé ọrùn ìlẹ̀kẹ̀ yìí ò ṣaláì gba Gómìnà Dàpọ̀ Abíọ́dún tọwọ́ tẹsẹ̀ nínú èròǹgbà rẹ̀ láti di aṣòfin àgbà ẹkùn ìlà oòrùn ìpínlẹ̀ Ògùn, léyìí tó sì jẹ́ gẹ́gẹ́ bí àǹfààní láti máa tẹ̀síwájú nínú iṣẹ́ ribiribi tó ti ń gbé ṣe. Ayẹyẹ yìí ò ṣaláì kó àwọn lórúkọ lórúkọ ọ̀tọ̀kùlú èèyàn, pàápàá jùlọ àwọn ẹlẹ́nu nínú ẹgbẹ́ ìṣèlú APC jọ jákèjádò ìpínlẹ̀ Ògùn, níbi tí ayẹyẹ náà ti kẹsẹ̀járí pẹ̀lú ìwúre fún Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Aṣòfin Àgbà Adéọlá Yáyì àti Alhaja Kudiratu Adégúnwà Balógun láti ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba ọ̀hún fún ti èròǹgbà wọn nínú ìdìbò ọdún 2027 tó ń bọ̀.
Lọ gbogbo ìta ṣe bí ilé ní Ọlọ́ọ̀bá onídàálù aláyà, Ọlọ́ọ̀bá gbà fún wa.
Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Ìdòwú Ògúnbàjò ló ń ṣàtúpalẹ̀ ìròyìn.